ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونصلي ونسلم على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí yóò ṣoore fún wa tó pọ̀, oore ìṣẹ́kù láyé, oore kí àlàáfíà ọmọ wà pẹ̀lú wa, oore ń gbé àárín jẹ àárín mu a sì ń rí wọ̀, oore ń pé àmọ́ Ọlọ́run ọba ni Ọlọ́run, a sì mọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní òjíṣẹ́ tá a sì ń rìn lórí ẹ̀. Ọlọ́run, oore yìí àmọ́ lóore, a sì dúpẹ́ fún ẹ lórí ẹ̀, a dúpẹ́ fún ẹ ní orí ẹ̀ ní òdiwọ̀n agbára wa. Àwa ń bẹ̀ ẹnu ọlá ẹ̀ àti ìdẹ̀ra ẹ pé kó ṣe àlékún àwọn oore yìí báyìí fún wa àtàwọn oore míì náà tá a láǹfààní àti mọ̀ọ́kà ní ojú ẹ̀rọ wa yìí. Kí Ọlọ́run ọba àlekíọlá kó ṣe ẹ̀sìn àti ayé ní ìrọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan wa jù báyìí lọ. A bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí pé kí Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kọ́lọ́run kó bá wa san lẹ́san rẹ̀. Ẹ̀san oore tá a máa ń jẹ tí kì í tán láyéláyé nígbà tá a bá ń bẹ láyé, nígbà tá a bá papòdà, kọ́lọ́run kó ṣe fún wọn. Kó wá ṣe gbogbo wàhálà wọn pátá ní àná bọ̀, kó má ṣe ní àná lọ tí ò ní ná bọ̀. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn olùmọ̀ tí ń gba agboolé yìí kọjá ní àtòkè délẹ̀ wọn pé kọ́lọ́run kó bá wa lákèsí wọn, kọ́lọ́run kó ṣàlékún mímọ̀, kó ṣàlékún ìgbàgbọ́, Kó ṣàlékún àṣírí bíbò fẹ́ni kọ̀ọ̀kan. La hawla wala quwwata illa billah. Àwa bẹ̀ Ọlọ́run fún àwọn tí wọ́n mọ ojú ẹ̀rọ yìí, tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n ń tò ó, tí wọ́n ń ná sọ́tún ná sósì, kí ọ̀rọ̀ yìí báyìí kó lè bá fi jáde dáadáa àti àwòrán. Ọlọ́run má fi aburú kan fi ṣe wọ́n o. Ọlọ́run kó bá wa bù wọ́n láṣìírí, kó gùn wọ́n lẹ́mìí lórí dáadáa. Ìjẹ́ mùsùlùmí wọn má yí padà sáyè dá fún wọn mọ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Anabi sallallahu alayhi wa sallam, olóore wa tó pọ̀ ni. Ó ṣe wá ní oore tó pọ̀. Ọlọ́run ọba àlekíọlá ó lò ń sábàbí oríire fún wa gan tó kọjá bẹ́ẹ̀. Òun la fi mẹ̀sìn lẹ́sìn, la fi mọ Ọlọ́run ní Ọlọ́run, la fi mọ àìdá yàtọ̀ sí tí ò dáa, la fi kọ́ ṣe àwọn nǹkan pípọ̀. Ngbété ìbá wáyé báyìí la máa ń ṣe, tọ̀hún bá wá àyíṣe bẹ́ẹ̀, látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́kọ́ bá kí ànábì náà dáadáa àti gbogbo ará ilé ẹ̀ àti àwọn sàhábà tí wọ́n jẹ́ ní àpọ́nlé, àwọn ẹni yìí, àwọn ẹni ọlá, àwọn ẹni ìkẹ́, àwọn ẹni tí ọ̀rọ̀ ẹ̀mí wọn tó mọ́, tó jẹ́ ní ire tó pọ̀ tọ́lọ́run kó ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi ra ànábì lọ́wọ́, tíṣẹ́ ìfi ń jẹ́ iṣẹ́. Ọlọ́run dákun abẹ́ ni alkiyama wọn jẹ́ kó dùn kó dáa fún wọn ju ayé wọn lọ, àti gbogbo àwọn ẹni ire tí wọ́n ti kọjá lọ sálkiyama. Ọlá ìpè méjì Ọlọ́run. Jama, èyí tá fi ṣèrànwọ́ láǹfààní ní dèdé àsìkò tí a ń lò lọ yìí, ọ̀rọ̀ ìpeni sí àkíyèsí ni ní pé tí ẹ̀dá bá ń bẹ láyé, a máa rìn pẹ̀lú ìfura níbi àwọn àdánwò àti àmì ìwọ Ọlọ́run ọba àti ìbáwí Ọlọ́run. Ó ní láti máa rìn pẹ̀lú ìfura débi pé kí ní àwọn àmì wọ̀ àdánwò tó le jù àti àwọn ta ni Ọlọ́run dojú ẹ̀kọ́ gan-an, láwọn ẹni tá a lè kọ́ ẹ̀kọ́ lára wọn níbi àmì ìwò àwọn àdánwò tiwa náà. Ṣùgbọ́n kìíní yìí, ẹnìkan ò lè gbọ́yé, ẹnìkan ò lè lákìyèsí ẹ̀, ẹnìkan ò lè fi inú àti làákàyè kó fi rò jìnnà bí ìbá ṣe ẹni tó ṣe ká ní pé làákàyè ẹ̀ ó ṣiṣẹ́ dáadáa, ó mọ Ọlọ́run tààrà, ó sì rìn jìnnà nípa tẹlẹntà ń pè ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ẹ̀ lásọ̀rọ̀ sí fúnra wa jama nípa àwọn àmì wo ló jẹ́ àmì wò tó le tó le tó le tó le tó le tó le. Àkọ́kọ́, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí gbogbo ohun tí ń ṣe yín láyé pátá látòkè délẹ̀, Ọlọ́run ní fabima kasabat aydikum wa ya'fu an kathir. Àwọn àmì òmìwà àdánwò ìbáwí ìyà táyìn rí lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run ní kìí ṣe nǹkan kankan o. Sábàbí ẹ̀ ni pé àwọn iṣẹ́ burúkú tẹ́ ń ṣe lè fi ń rí àwọn àmì wò oríṣiríṣiríṣiríṣi láyé náà. Ẹ̀yin gẹ́ wojú ayé bó ṣe wà, ìjà ayé tòrò mọ́ nísìn, kò sí mímọ̀, àìnímọ̀ gan-an ọba ládánwò ni. Kò sí ẹ̀kọ́, àìsí ẹ̀kọ́ ọba ládánwò ni. Jíjẹ múmu ó le, kí ni sábàbí ẹ̀? Àìmọ́ gbọ́rọ̀ fún Ọlọ́run ọba ni. Gbogbo apáta asáfún al-Qur'an, asáfún ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ń fà wá? Ìbínú Ọlọ́run, ilé jìnnà kó nù kí Ọlọ́run. Nípa ayé náà ṣe kí ni ó dàrú. Gbogbo ohun tí ìwà yìí ṣe ọ̀làjú pátá lénìí, àgbèsípò ọ̀làjú. Ọ̀làjú yìí Ó wá pa ọ̀pọ̀lọpọ̀ nínú àyá Al-Qur'an, ó parẹ́. Ó pa ọ̀pọ̀lọpọ̀ nínú sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó parẹ́. Àmọ́ kò ní parẹ́ o, yóò sì mọ̀ kúnlẹ̀. Kódà kó já sí pé èèyàn kan oṣù ló mú lò, ó kù láyé náà ni. A sì ní mọ́ṣáláyè ríyàn kan náà yóò máa wà. Gbogbo àwọn nǹkan yìí báyìí ńkọ́, ìfà àdánwò, ìfà lùbá, ìfà òṣì sínú ìlú. Débi pé ọ̀pọ̀lọpọ̀ à ń kọ́ àpẹ́sìn yìí tààrà, àmẹ̀sìn lẹ́sìn láfi rẹ́ lómi ń gbà mí pé tọ́lọ́run bá la hawla wala quwwata illa billah. Kò lẹ́sìn, Ọlọ́run wa kẹ́ pẹ̀lú ọmọ, ọmọ wa ń lọ sí mọ́sálásí, ń lọ kírun, mo fẹ́ mọ Ọlọ́run tààrà. Ọ̀dárùgbọ̀n sí tí í ṣe rùgbọ̀n ṣètọ́n, torí méjì ni rùgbọ̀n lẹ́nì, rùgbọ̀n èṣù wà, rùgbọ̀n tó yẹ ká ní péré súnà tí Ànábì wa Muhammad sallallahu eré ló wà, òun náà wà. Gbà tí ọ̀rọ̀ wáyé pé dárùgbọ̀n sí inú ọ̀rọ̀ Ànábì, àpòyàn ní àmá dárùgbọ̀n sí mọ́ ti dàgbà, àgbà ti dé, wọ́n tó wá jẹ́ funfun, ǹjẹ́ ọ̀rọ̀ ní dàgbà? Ṣùgbọ́n gbà tí rùgbọ́n á débi nǹkan tán fẹ́ gbé sípò ọ̀ṣọ́ ọ̀làjú lẹ́nìí, léyìí tí ṣèitọ́n tó ṣe ìwé òfin ẹ̀ fáwọn ẹni táwọn yìí tí ì ṣe ń pọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu náà gbọ́ náà fi àpìlìkẹ́ ẹ̀, á rí pé iṣu ńkọ́ òun ló ṣe ìwé òfin míì fún ẹ bí kíni irùngbọ̀n dídá sí o nínú ọ̀ṣọ́ ló gbé wa. Agbékònú odi ẹ̀sìn, agbé sínú odi kíni ọ̀ṣọ́. Ajá sí pé irùngbọ̀n ṣèitọ́nù kọ́ òun lè lé yẹn. Jẹ́fì ìrẹ́lómi yóò di irùngbọ̀n náà ń gbà mí lára àwọn ọ̀làjú tó ń fa burú àdánwò sínú ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ níbi Ọlọ́run àrí tí ẹ̀rọ súnà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò jẹ́ wá lógún. Ṣe ń tó dáyé tó dá ẹ, gbogbo ohun tó ń jẹ tó mu òun ló dá, òun ló wá nà pa ọ nǹkan bẹ́ẹ̀ sí. Tó bá di pé Ọlọ́run bá gbé yàdé ńkọ́, ó ní àdánwò pọ̀ láyé náà. Ẹ kó béèrè pé tàlẹ́ni tó fà ìwọ ni àbọ́lọ́run bá ní ṣe àbòsí. Ní kúkúrú gbólóhùn, kí láwọn àdánwò tó le láyé náà? Èmi sọ ní gbólóhùn pé kò sí àdánwò kan tó rọrùn. Àdánwò kan ṣe kí n tó rọrùn láyé kò sí. Ẹ wo ìrònú bá a ṣe yiri tó, bó ṣe kéré tó nu gbólóhùn, ó lè jẹ́ sábà bí àyèmájẹ́ èèyàn fúnyàn láyé títí ló bọ́sàlì kìyàmà. Ó lò ó lọ́wọ́ o, ṣùgbọ́n ò ní jẹ́ èèyàn nú ara ẹ fún rẹ̀ títí tó fi kó láyé náà. Mo ti búrò ní ti kúrò sí. Àdánwò lòun náà. Wọ́n lè sọ̀rọ̀ fún ẹ àbí ká sọ̀rọ̀ sí ẹ lápèjúwe. Ọ̀rọ̀ ẹyọ kan ni o. Ọ̀rọ̀ ẹyọ kan yẹn ó bọ́ sínú ọkàn fún ẹ. Ọ̀sọ́ di ìrònú, ó kọ́lé fún un. Ilé tó kọ́ fún yẹn sẹ́, yóò wá máa gbàyè lẹ́ni tí ó máa ba gbogbo ilé tọ́lọ́run kọ́ kalẹ̀ nínú gbogbo ara ẹ̀ sẹ́ tó fi gbé yẹn dúró, yóò sì máa gbàyè, yóò máa bàjẹ́ díẹ̀díẹ̀. Yóò máa rí mi, ah, lágbájá, Allahu Akbar, ah, ló dà báyìí, kí ló dé? Ìrònú ni. Náfi ní ìrònú yìí ṣe ohun tí a máa ń bá rẹ́ dépò tó fi bá rìn, dépò tó fi sọ́ di ọ̀rẹ́ segon kanu gbèsè ayé ẹ̀dá. Lẹ́fì máa rí pé tọ́lọ́run bá ń ròyìn àwọn ọmọ àlìjẹ́nà ní àwọn àyè míì àbáwọn ẹni rí láyè míì ní wala khawfun alayhim wala hum yahzanun. Gbólóhùn huznu, ìbànújẹ́, ìrònú, Ọlọ́run dárúkọ ẹ̀ mẹ́ pé kò ní tọ́ sí wọn. Ń já sí pé ohun tí ò dáa ni, ohun tó ṣe kí ni, ohun tí ò dáa ni. Lára àwọn àmì wò kan láyé nìyẹn tóun náà tóbi lọ àmì wò tó já sí gbogbo ohun tó lè ṣe sábà bí ẹ̀ tó fi wáṣẹ́ kí ẹ ṣe kí ni, kí ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kó jìnnà sí.
Nínú àwọn àmì tó lé tó lágbára láyé, ọ̀kan nìyẹn náà. Ó ṣe kéré tó ní gbólóhùn, ó lágbára níbi pé wọ́n fi ṣe àdánwò fún ẹ. Ìyẹn ìrònú bóyá Ọlọ́run bá lè kí ọlá wọn ní kó wà láyé, èèyàn ló bí ẹ, ṣùgbọ́n wọ́n gan kọ́ ò rí ọmọ ọ̀kan báyìí bí láyé ẹ̀. Ọmọ sì ń bẹ lára ọkọ, ọkọ wa ń páyà, báwo lòun á ṣe ṣe gbà nísì, yóò ní wáyàwó mi kóhun tẹ̀ ọ wá dọ́gbọ́n so igi ọ̀dọ̀ níyàwó mi, ìyàwó ti bí tó wá ní Ọlọ́run wá ní kó lóyún, ó wá bímọ ìbejì. Ìyàwó àkọ́kọ́ yẹn ó bọ́ sí wàhálà pé ah, ǹjẹ́ mi làdánwò ọmọkùnrin yìí láyé ẹ̀? Hey, orúkọ olè yìí nísìnyí ó pẹ́ títí títí kò yé kò pa. Ẹ wo nísìnyí, ayé wa gba orin gbólóhùn yẹn, wọ́n máa wá kọ, òun náà máa gbọ́ ẹkún lọ́sàn-án, ẹkún láàárọ̀, ẹkún lóru. Àsìkò tá a máa ń yan náfìlà lóru yẹn kọ́, ẹkún lòun fi máa sun ní tìkíni ìbànújẹ́. Àdánwò ni. Kí ló yẹ kó ṣe sí? Àmọ́ àbẹ̀ nínú àmì tó le láyé ní kí Ọlọ́run bá kó fi àyè rí ọmọ bí fi ṣe àdánwò fi hàn lé. Nínú àmì tó le láyé ní kí Ọlọ́run kó fún ẹ lọ́mọ náà, kọ́lọ́run fún yàn ní nǹkan. Nínú àmì tó lágbára láyé ni pé tọ́mọ ngbà gbólóhùn pé gbà yẹn, tọ́lọ́run bá dé sínú ìgbésí ayé ẹ̀fẹ́ pé gbà, ó ṣì ọmọ tọ́. Tó bá ti ṣì tọ́, ó ṣì ìyà jẹ láyé ní kọ̀kọ̀ sàárì gbangba kìyàmà. Ǹjẹ́ àṣìtọ́ ọmọ láyé inú àdánwò ayé ló gbé wà? Kí ló pọ̀ lónìí? Ọlọ́mọ káwa kún wọn o. Lọ́lọ́run bá nígbà ń dà mí láàmú, mo náà mọ̀ tọ́ sí ẹ, ọba ọ̀tọ́ sí ẹ báyìí ní ó sì ń dà mí láàmú fún mi náà fún mi lọ́mọ ńgbà tọ́mọ. Àwa máa ń gbé tó bá bímọ láyé, a fi ra ipò tó dáa fún ẹ, tó ga fún ẹ lálùkìyàmà ni. Ó sì ń dààmú ọmọ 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 tọ́mọ ni ńgbà ha ńgbà ńgbà. Láfi ní ipò yòówù tí mùsùlùmí tó tọ́ bá ń bẹ láyé sẹ́, kó máa ṣe gbólóhùn kí ni? Alhamdulillahi ala kulli hal wa yarda bi qada'illahi wa qadarihi. Yóò sì yọ́nú sí wà bẹ́ẹ̀. Ǹjẹ́ inú àmì tó le láyé ni kọ́lọ́hún ní ngbà? Tó bá sì ní ngbà náà sẹ́, yóò mọ̀ wá wò ó pé ń dà mí láàmú fún náà, yóò sì dúpẹ́. Ibi àìdúpẹ́ Ọlọ́run gbé dúró díẹ̀. Bí kí ni àìdúpẹ́ Ọlọ́run dúró díẹ̀ mẹ́. Báwo ló fẹ́ ṣe sí? Nínú tọ́lọ́run gbìyàn láyé tí ń jẹ́ àdánwò ńlá tó le tó le kó le gan, kọ́lọ́n kò fi hàn ní owó. Owó léwu gan. Torí èèyàn pọ̀ ńlẹ̀. Ọlọ́run wá mú owó ṣe ẹlẹ́ṣà láàrin wọn pé lábájá gbà. Gbólóhùn gbà yẹn, Ọlọ́run fẹ́ wo báwo ló ṣe fẹ́ ṣe sí i. Àdánwò ńlá ni o. Ìyàwó yẹn kan gbọ́dọ̀ wọ́n pé Ọlọ́run fún mi lọ́mọ mọ́ pọ̀, Ọlọ́run fún mi lówó náà pọ̀, kó máa yọ ayọ̀ pọ̀ rọ́, kó máa kò wá ní rí ẹnì kankan mọ́. Kò sẹ́ni tí ò lè kọlù, kò sẹ́ni tí ò lè rí fín, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Lẹ́ni tó gbójúlé owó tí ò gbójúlé ọba tó gbé owó náà fún pé ńgbàkigbà ó lè ní gbé padà tó sì gbà kẹ́ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run wà bùkátà kankan ní owó náà tó kọjá méjì ní dúpẹ́ fún mi. Gba àwọn ọ̀nà tó ń yàn máa ń gbà fi dúpẹ́. Ọ̀nà méjì ni kò mọ̀ ná, kó o sì ná bó ṣe tó àti bó ti yẹ, kò má sì ná ìná àpà.
Àdánwò ni o jàmá. Nítorí pé tó bá balẹ̀ sọ́dọ̀ èèyàn tán sẹ́, ó máa rí pé títì ẹni kò ní wá náà ọpọlọ ẹ ń pé Ọlọ́run ọba ló lówó náà, ó ní lágbájá gbà ló báyìí, ló báyìí, ló báyìí, ló báyìí, kó lè bá fi rọ́nà gbà. Àìmọ́ ló bẹ́ẹ̀ nǹkan ti di àdánwò fún ẹnu gbèsè ayé ẹ̀. Jàmá, aláṣẹ làákàyè, ọ̀run là ń lọ o. Ayé ta lẹ̀dí mọ́ yìí, ta ní rárá kò sí ohun tó jọ bí báyìí náà ní gbogbo ó ti mọ. Ẹ wo àsìkò díẹ̀ ni o, kò pẹ́ mọ́ gbogbo àwọn lọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, nínú àwọn àmì ìwà àdánwò tó le láyé, tó le kú láyé ni kọ́lọ́hún kó gbó fún yẹn pé lágbájá ń gbà láti ṣe ìdánwò fún ẹ pé ṣé ó ṣe eré àbí ò ní ṣe eré, ṣé ó dúpẹ́ àbí ò ní dúpẹ́. Ọ̀pọ̀ wa là ń dúpẹ́ ẹnu pé alhamdulilayi kò dénú. Tó bá dénú níṣẹ́ bó ti yẹ ká ṣe owó wàláhì á ṣe bẹ́ẹ̀. Tí a bá mọ̀ á rìn náà ń pé báwo la ṣe fẹ́ mọ bó ti yẹ kí a ṣe ká lè bá a fi ṣe bó ti yẹ ká ṣe kórè Ọlọ́run kó lè bá a fi ṣe kí ni dé sínú gbèsè ayé fún wa. Inú àmì ò tó lágbára láyé tá gbọ́dọ̀ fura sí. Nínú àmì ò tó lágbára láyé táyì fura sí, òun náà ni kí a máa lé ọ̀nà ń pé báwo ṣe fẹ́ jẹ́ ọ̀gá gbà, yálà ń pọ̀ ga ìlú ni, ọba ìlú ni o, àbí àwọn ìjòyè kéékèèké tí ń bẹ lábẹ́ ọba ìlú, kó máa lé, kó máa lé, kọ́lọ́run wá lágbájá gbà. Tó bá ní kó gbà, kí gbẹ́ngbẹ́ ee tèmi ta, báwo mo fẹ́ ṣe gbà tí fi làámì nínú ẹ̀, tí fi rí ọ̀rọ̀ gbà nínú ẹ̀. Ayé ru ilé yẹn, ọ̀gá ọ̀gá, ipò ipò, fi jọ́ mélòó tó sì já sí pé ipò yìí báyìí ńkọ́, ó lè wú ẹ mọ́lẹ̀ kó sì ọ́ di ọmọ iná jahannama gbére tó ní jáde kó nínú ẹ̀ mà. Àdánwò ni o. Pásítọ̀ òfura, àjà òfura lọ̀rọ̀ yìí o. Tá a bá lọ lo oògùn fura, ká gbé oògùn fura, ká gbé lura, kára ta wúyẹ́wúyẹ́, kọ́lọ́ má jẹ́ kọ́rọ̀ wá lọ dà síbi tí ó yẹ kó dà sí. Tí wọ́n ní tó ń bá ti mọ̀ ni, ń bá ti má jẹ president kan láyè, ń bá ti má jẹ ọ̀gá kan láyè, ń bá ti má jẹ mínísì láyè, ẹ́ òun òye lóde wàhálà mọ́ mi lọ́rùn yìí báyìí lálẹ́ kìyàmà, bọ́lá fẹ́ gbé gbà. Ṣé ó tún ayé wa ni? Àbọ̀ wa tún ṣẹ́ ṣe? Àwọn àdìbí kí wàláwàlá anna lana karratan fanakuna. Tó ń gbàdé padà wáyé ni ó sì dá, àmáyé kan ò ṣe padà wá mọ́. Tó bá ń sọdá sókè lọ́hùn, ṣe rí ẹ̀mí fúkẹ́ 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 fúkẹ́, tó bá di fúkẹ́ tó mú báyìí gbọ́n, kò sí nǹkan kan mọ́. Ìṣirò iṣẹ́ òun ló kàn. Ǹjẹ́ ìmáa lé ipò tó ga lára àwọn àdánwò tó lékú láyé nínú ọ̀rọ̀ gbé wà ló fi já sí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé àdánwò àmì wo ńlá níṣẹ́, yóò mọ bó ṣe fẹ́ darí ìlú gbà, bó ṣe fẹ́ darí àwọn ọmọ lẹ́yìn ẹ̀, bó ṣe fẹ́ darí wọn gbà yóò mọ̀. Ìbẹ̀rù Ọlọ́run tó fẹ́ tì bọ́sẹ́ yóò mọ̀. Tí ó bá wá mọ̀ sẹ́, yóò máa rin ọ̀nà báwo lòun ṣe fẹ́ mọ̀. Àmọ́ ní tí fẹ́ ti wà lẹ́mìí ẹ̀ ló fa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní man talaba al-imara fala tu'tihi. Gbogbo ẹnikẹ́ni tó bá tọrọ ń pẹ́ fún mi jẹ, fún mi joyè, Ànábì má fi jẹ, nítorí pé ó ti gbójúlé rẹ̀. Bó sì gbójúlé rẹ̀ tó wá bọ́ síbẹ̀ sẹ́, kò ní ṣeré ń bẹ̀, tó Ọlọ́run yóò dáadáa bùkátà ẹ̀ pé kó máa yanjú ẹ̀. Ṣùgbọ́n tí ń fà kò fẹ́ jẹ, kò fẹ́ ṣọ̀tún jù sẹ́, ó náà ní kẹ́ gbé síbẹ̀, torí ìbẹ̀rù ń pé báwo lòun ṣe fẹ́ darí ẹ̀ tí ó fi ṣe ṣe, ó wà lẹ́mìí ẹ̀, eré ẹ̀ ni ó máa sá nífi ń fà sẹ́yìn láti máa rojọ́ kí n dál kìyàmà. Àdánwò ńlá ni, ṣùgbọ́n àmọ́ àdánwò àwa ti mọ́ ní kẹ́ ọlá, ọmọ mi mínísítì, ọmọ mi kìíní kankan. Ee, jàmá, jàmá, jàmá mùsùlùmí, jàmá Yorùbá, Yorùbá, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀sìn lójú, ẹ̀sìn ló ṣáájú, ẹ̀sìn ló lúborí, nítorí pé Ọlọ́run bá ń kọ́, òun ló ní kábàlẹ̀ gbogbo nǹkan pátá, ló borí gbogbo ẹ̀, tí nǹkan kan ò borí ẹ̀ mọ́. Àdánwò ni o. Ibi tó lọ́n fẹ́ fún wa nìyẹn. Tó lọ́run ní gbìyàn sípò. Àmọ́ pé ah, mo náwó gan, mo fi bọ́ síbẹ̀, mo ṣe wàhálà, ìwọ wàhálà tiẹ̀ níbo ọkà tán ni. Àìmọye ẹni tó ṣe wàhálà, tó dààmú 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 dààmú, pẹ̀lú bẹ́ẹ̀ náà ńkọ́, ń jákulẹ̀ ni. Gbàtọ́ Ọlọ́run fẹ́ gbé síbẹ̀.
Jẹ́ kọ́lọ́run kó bùyàn ní ipò láyé, jàmá, nínú àdánwò tó lágbára láyé náà ló gbé wa tí wọ́n gbọ́dọ̀ fura sí gán. Báwo mo ṣe fẹ́ ṣe tí ò ní di ìyà mọ́ mi lọ́wọ́? Nítorí pé látara àdánwò gbọ́lọ́hun dányàwó pẹ̀lú kankan sẹ́, ìyà lè ti bẹ̀ jáde. Lẹ́ni pé kò sì ṣe ní ìyà tẹ́lẹ̀ rí. Mímọ̀, ká nímọ̀ láyé, àdánwò ńlá. Àdánwò kí ni? Àdánwò ńlá ni kíyàn nímọ̀ láyé. Ìmọ̀ ó lè ṣokùnfà ní rọrùn tó fi rí iná Ọlọ́run bá wọ̀ ní rọrùn. Kọ́lọ́run kó ló ti ẹnu kọ̀ọ̀kan wa. Jama ní tí dèmọ́ padà bọ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà, gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ fúnra wa yé. Naam, gẹ́gẹ́ bí ohun tí a sọ fúnra wa nípa pé kíyàn ní mímọ̀ láyé, nítorí ẹ̀bùn ní tọ́lọ́run fúnyàn, wàláhì àdánwò ni, àdánwò ńlá ni mímọ̀, nítorí pé mímọ̀ yẹn sẹ́, ó lè sọ ẹ́ dẹni ìyà lọ́dọ̀ Ọlọ́run, ó lè sọ ẹ́ dẹni lásán lọ́dọ̀ Ọlọ́run, táyé Ọlọ́run ó yẹ̀yẹ́ lọ́dọ̀ ayé. Nígbà tó bá ní mímọ̀ tó lò ó lórí bọ́lọ́run ṣe ní kò lò ó, tí ò lò ó lórí súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ pé mo ní doctorat kọ́ o, mo ní licence kọ́ o, mímọ̀ tààrà ń pojú kò kọ́ ó dá ẹ lójú, ó wá lò ó bó ṣe tọ́ àti bó ṣe yẹ, lẹ́ni tó gbọ́n ohun tá a mọ̀ sí àlè àwò, ó gbọ́n nínú ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, ó kò nínú ẹ̀. Nítorí pé tó o bá ní mímọ̀, tó o bá lọ kọ́ àlè àwò tó o kọ́ lọ́tọ̀ gẹ́gẹ́ pé ilé ńlá kan lélẹ́yìí, bí n bá kó sínú ẹ̀ mo parun láyé tàlùkìyàmà. Ìmọ̀ wú ẹ mọ́lẹ̀ nìyẹn, nítorí pé gbogbo ìmọ̀ náà ńkọ́ kò padà wúlò fún ẹ mọ́. Sábà ìmọ̀ tó ní tí ò yọ àlè àwò kó nínú ẹ̀ tó fi ń ṣègbéraga káàkiri ńkọ́, ó sọ ẹ̀dùn mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà ó wà nínú àwọn ẹni àkọ́kọ́ tó kọ wọ̀ náà, gẹ́gẹ́ bí wáyé nínú hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ìmọ̀ àdánwò ni? Yálà ń pé ìmọ̀ kéwú àbí máa wí. Nítorí pé ìgbà tí mímọ̀ bá ti ń ga ṣiṣẹ́, bẹ́ẹ̀ náà ni ìtẹríba máa ṣe kí ni máa ń pọ̀ sí. Kò bá wá ìtẹríba ò bá pọ̀ sí, ó ti di àdánwò fún ẹ. Bọ́ọ̀lù fẹ́ lámì gbà. Ìmọ̀ rẹ lómi, ó kàwé ní doctorat, nínú physique, nínú math, nínú àbí nínú SVT, àbí nínú français, bó ṣe ní ni ẹ pàtó ní báyìí sẹ́, gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ gbẹ́jọ́ kàwé báyìí sẹ́, wọ́n jẹ́ nǹkan lójú ẹ̀ mọ́. Kódà àwọn ẹni tọ́jọ́ ṣe jeunesse tọ́jà àwọn kéèké lásìkò wọn sẹ́, tó bá rí wọn fojú pa rẹ́ ni kò kàrákùn kankan mọ́. Sábà kí ni ipò tọ́lọ́run ọba tó gbé sí nínú mímọ̀, orí bó ti dàdánwò fún ẹ, àdánwò tó ní agbára ni tí yẹn gbọ́dọ̀ ṣọ́ra sí gan-an nínú ìgbésí ayé yẹn. Wọ́n máa wá ẹni tó yẹ kó níwà ìrẹ̀lẹ̀ jù láyé, onímọ̀ ni. Onímọ̀ gbọ́dọ̀ rẹ̀lẹ̀ ni. Nígbà yẹn ni kò máa gapá, máa ká kí ni Islam fẹ́ bẹ́ẹ̀, Islam fẹ́ bẹ́ẹ̀, rárá rárá rárá.
Gẹ́nu àwọn àdánwò tó lágbára láyé, àwọn ètò alágbára ju àwọn eléyìí lọ ní kọ́lọ́run bá kó fúnyàn ní nǹkan, kó wá gba nǹkan náà padà. Bí ọmọ alápèjúwe, ọmọ tọ́lọ́run fún ẹ, ó tọ́ láti kékeré, ó rèé sí ìyẹn ìyá pẹ̀lú bàbá, ó jìyà lọ́sàn-án lóru, ó fi ń ṣàdúrà fún wọn náà, wá ń dìde bọ̀, ń dìde bọ̀, ó di nǹkan. Ó wá tó àsìkò tó fẹ́ máa rí pé tó, Alhamdulillah, ọmọ ni Ọlọ́run ní kó máa bọ̀. Ha, àdánwò ńlá ni. Ọlọ́run má fi kàn wá, kọ́lọ́run kó sì mú wa lórí dáadáa. Ọlọ́run wá fi kàn wá, kò kan Ọlọ́run o. Lágbájá làkàṣègbè bàbá pẹ̀lú 13 èyí nù, Ọlọ́run kò jẹ́ lógún o. Ọlọ́run bá ṣe lọ́n tiẹ̀ ni o, kò sì ṣàbúrú o. Gbogbo kìíní ìtọ́lọ́run ṣe ó súnmọ́ kó já sí pọ́ńtọ̀ ń sẹ́. Ọlọ́run ti rí pé ipò kan bẹ fún lálìjáná, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò lè sùn débẹ̀, àyàfi ká gbọ́ ọmọ lọ́dọ̀ ẹ̀ ló fi débẹ̀. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mọ̀ mẹ́rin ló bí níjọ́ kú Ibrahim. Ah, Ànábì sunkún gan, ó sì bànújẹ́ níjà pé ọmọ ńkọ́, èso ọkàn lọ́mọ. Ṣe wá rí kọ́mọ wá kú kó kú kókó láyé sẹ́, ọ sàn ju pé kọ́mọ kó kú sáyé lọ. Àdánwò ńlá lòun náà. Gbọ́mọ ó kú sáyé, ó kú sáyé báwo? Ọmọ yẹn ò wúlò láyé. Wọ́n gbé síléèwé, ó lọ́pọlọ, kò kàwé. Wọ́n gbé sílé kéwú, ó lọ́pọlọ, kò ká kéwú, kò há Quran. Wọ́n gbé síbi iṣẹ́, irọ́ ni, kò sí ohun táwọn ṣe fún. Gbogbo ìjẹ̀mí ayé tí ẹni kó máa ṣe live káàkiri, bíbí fẹ́ kó wọ̀, kó mutí, kó jalè. Ọmọ yẹn ti kú sáyé. Ẹ má sìn bẹ́ẹ̀ o. Ọyọ̀ kan tẹ̀lé sí òbí bẹ́ẹ̀ kó kún fàdúrà o. Kọ́mọ kó kú sáyé fún yàn, ó lágbára ju kó kú sọ́run lọ. Ó bá kú sọ́run, ó máa gbó ti lọ. Àdúrà ló kù tó fẹ́ ṣe fún lọ́hùn, ṣùgbọ́n láyé, ìbànújẹ́ ni fún ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn òbí ọmọ ẹ̀ka tó mọ dáadáa, ká mójú tó mọ dáadáa, fi débi àdúrà ṣe kó lágbára gan lérí ọmọ. Ǹjẹ́ ànábì ńkọ́? Ọlọ́run gbà wọn mẹ́ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Fatima nìkan ló wá filẹ̀ fún, ó tó wá fún ní ìwé tóun bá lọ o. Oṣù 6 lẹ́yìn ẹ̀wọ́n náà ń bọ̀. Fatima kan ṣe kí ni òun náà gbà nú àdánwò náà. Èyí Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam. Àdánwò ńlá òun nìyẹn. Ṣẹ̀dí àwọn àdánwò yẹn sẹ́, àdánwò kan ni tí yóò bá lẹ́mìí kó dúró gírísẹ́, yóò jáde kó ní Islam. Torí ọmọ àkọ́kọ́ kú, èkejì tẹ̀lé, kí ní ṣẹlẹ̀? Ẹ̀kẹta tẹ̀lé, lọ́wọ́ méje, ogun mélòó? Mẹ́rin. Ẹ wá o, ọwọ́ àkẹsí sọ̀rọ̀ yìí, ọwọ́ àkànṣe sí o, bí sí ń lọ ibà kò lọ o. Islam lè bàjẹ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan náà direct. Kọ́lọ́mọjà bá àwọn èṣù èèyàn ká bá wọn gbé. Tó bá bá wọn gbé, wọ́n yẹ lọ́pọ̀lọpọ̀ padà pẹ̀lú àwọn gbólóhùn burúkú ńgbà máa ra ayé gbé ni. Tani ń tayé? Ta ló ń la ayé tó fẹ́ tà bí ìbá iṣẹ́ Ọlọ́run? Tó bá tó ra gbé náà lọ́dọ̀ ẹ̀, gbọ́n sọ gbólóhùn fẹ́ lu gbólóhùn náà ni òun. Tẹ́wọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run pé Ọlọ́run dákun, wọ́n ló bù mí, má pa ọgbọ̀n mi lọ́wọ́, jẹ́ kí n rú orí ayé lára wọn, orí sàárè ìgbàgbà kìyàmà kiri lára àwọn ọmọ yìí báyìí. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kò sì lẹ́mìí tó dáa sọ́ba tó dáa ẹ̀ńpẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ńkọ́ kò lè ṣàìdá. Ǹjẹ́ kọ́ mọ̀ kúkú sí yàn kọ́ nínú àwọn àmì tó lágbára láyé ọkàn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kó lọ sí yànyànyà kò má ní kankan lọ́wọ́ mọ́, nínú àwọn àmì tó lágbára láyé náà ló gbé wà. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run ní wa wajadaka dalan fahada wa wajadaka ailan fa aghna. Ọlọ́run ní àríyá ànábì lẹ́ni tí ó ń ṣìnà lọ tí ó mọ̀nà àfọ̀nàmọ́ ẹ́. A sì rí ẹlẹ́ni tí ò ní nǹkan kan lọ́wọ́, ààrò ẹ lọ́rọ̀. Ta Ọlọ́run ló ń sábàbí? Khadija ìyàwó ẹ̀. Ànábì rí ọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ náà tán yányányányányá pátápátá. Kódà ànábì máa ń fi ebi fi gbàwẹ̀.
Inna lillahi wa inna ilayhi raji'un. Má yẹ kí má fi ebi fi gbà yẹn pé òun ó continue. Ó jí lójúmọ́, ìhun tó fẹ́ jẹ ò sí ńlé. Ìyàwó ẹ̀ Aisha, ìhun tá jẹ ó wà ńbẹ̀, kò sí nǹkan kan lè pàpà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, mo gbàwẹ̀ ńgbà náà. Láwẹ̀ tí ó ti dà níyàn tẹ́lẹ̀ rí. Ló fi wáyé nu súnà bí kí èèyàn bá pẹnu mọ́ láti ìdájí fi dé àwọn aago kan. Níbẹ̀ èèyàn lè ṣe kí èèyàn lè dà níyàn pé mo gbàwẹ̀. Àmọ́ kò gbọ́dọ̀ dìrọ̀lẹ́ tán o, kó tó sọ gbólóhùn yẹn o. Ihun tá a gbọ́dọ̀ ṣọ́ra fún. Kọ́lọ́hun kó dákun, kó gbà fẹ́ni kọ̀ọ̀kan wa. Àdánwò. Ah, Ọlọ́run, olóní o. Má fi dán wa wò. Ọba sì gbére náà ní gbàgbọ́ tí ó kájú ẹ̀ tó jù lọ. Ọlọ́run kó dákun kó fẹ́ni kọ̀ọ̀kan wa. Kó má bàa jáde kó nínú Islam. Ǹjẹ́ níbi ọmọ kó kú síyàn, òun nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, kíyàn wà láyé, kówó lọ síyàn. Ní àmì ò tó lágbára torí èso ọkàn ni. Ohun tó ti nífẹ̀ẹ́ owó tí wà ná láti jọlá, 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 jẹ̀gbádùn títí tí irọ́. Má gbàgbé ó kàn Ànábì Muhammad, ó sì kàn Ànábì Ayub. Nínú àmì ò tó lágbára láyé, òun náà ni kí ẹ máa ṣe àárẹ̀, kó wá wòsàn títí, títí, tí kò má rí. Gẹ́gẹ́ bí àwọn èyí tí ń kàn wá lónìí, diabète, àfọwọ́fà pọ̀ nú ẹ̀hún. Diabète mi jẹkújẹ, àfọwọ́fà ó pọ̀ nú ẹ̀hún. Àbí cancer de sein, àfọwọ́fà pọ̀ nú ẹ̀hún. Níbi àwọn soutien mi tóbìnrin ń kó káàkiri, àwọn soutien yìí báyìí nǹkan burúkú náà ṣe kí náà ń gbé sínú ẹ̀. Kẹ́ ṣọ́ra. Kẹ́ kí ni? Kẹ́ ṣọ́ra. Àwọn infection tó kún gbòòrò, ẹ ṣọ́ra. Àwọn àmì òun náà nìyẹn o. Infection ẹlòmíì, ó wo, ó wo títí, títí, tí kò ṣiṣẹ́. Gbogbo nǹkan ló lò, kò dáhùn. Inú àmì wáyé náà nìyẹn. Ọlọ́run fi dán yẹ̀ wò. Gbà tó bá wá débẹ̀, kílẹ̀ kó ṣe sí, kó jẹra mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì ń gbà mí sẹ́, Ọlọ́run fàmì òfin hàn. Yóò wá ní òun ló tèwé náà, kò ṣiṣẹ́. Kò mewé lò ní o. Wọ́n ń sọ fún pé infection tí ń ṣe ẹ́, àbí ibà tí ń ṣe ẹ́, ewé yìí nì ló fi dàsìkò báyìí. Gẹ́gẹ́ bí ìmọ̀ tọ́lọ́run fi mọ onítọ̀hún, ló fúnjọ́ 7 kó tó dá dúró, àbí ọjọ́ 10 kó tó dá dúró o. Ó wá lò fúnjọ́ 3, ọláńpó ti rí satisfaction díẹ̀, ara ẹ ti yá díẹ̀ ńkọ́, ó jòwé yẹn lẹ̀. Gbà tó wá yá, ó ní kí náà fi mí lẹ̀, ó ní pé ìṣìyàn dáadáa. Ìwọ ni nǹkan ṣe. Àdánwò lérí àdánwò fún ẹ, kí ṣe Ọlọ́run bá máa wo, torí pé Ọlọ́run ti lànà fún ẹ pé báyìí ni kò ní gbà. Ǹjẹ́ àwọn táwọn sọ̀rọ̀ báyìí làwọn tó ṣe ká lé kí ni? Nínú ìrìnà tó lọ́run fọ́lọ̀ mi ń gbà mí ni pé nǹkan tí ń ṣe ìwé báyìí nìkẹ́ lò sí. Ọwọ́ á lò sí títí, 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 kí náà ò dùn, kò wá sí ohun tí ò lò. Ọlọ́run ní èmi mo wà mẹ́, mo jókòó síbẹ̀ ni, mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn ewé yẹn kan wá bí kan jókòó. Mo dá gbogbo wọn kan wá bí báyìí náà. Àsìkò yìí ò tí tó. Àyè bẹ́ẹ̀ kọ́ láwájá nǹkan tí nǹkan ṣe, ó wọ́n fẹ́ wà bẹ́ẹ̀ bọ́ sálì kìyàmá ni. Allahu Akbar. Ọlọ́run kó dúró tì wá. Ọlọ́run ò ní fi wá lẹ̀ o. Àdúrà ẹnì kọ̀ọ̀kan wa yóò gbà jù báyìí lọ. Nínú àwọn àdánwò tó lágbára láyé, òun ni ẹ wá wá àwọn ẹni tí ó kàn, àwọn ànábì Ọlọ́run ọba ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ pé oríṣi àwọn àdánwò bí àbí tó jùlọ ń wà nínú ìgbésí ayé fún ẹ, rántí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó rántí Khadija tó lówó gidigidigidi, owó náà padà tán. Kó rántí ànábì Ayub alayhi salam tí àárẹ̀ ṣe títí, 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 tí kọ́lọ́run tó dá owó padà fún. Bó ti yẹ ká wà láyé ni. Wá sí ohun tó fẹ́ ṣe láyé tó ti ṣe àwọn ẹnìkan ṣáájú. Mi wọ́n sọ fún ẹ. Gbogbo ohun tó lè ṣokùnfà àwọn nǹkan ní ìbáyìí sẹ́, ṣe gbogbo agbára kó ṣe gíní, kó jìnnà sí. Wọ́n á ní kíní báyìí haram níṣẹ́, jìnnà sí. Èyí halal níṣẹ́, kó súnmọ́, kó ṣe bó ti yẹ kó ṣe. Kó lè bá fi rí sinmi, àlàáfíà kó lè bá fi jọba ní ìgbésí ayé. Jàmá, kí ni ohun tó wá fa gan-an? Èwo wá ní olúborí àwọn àdánwò náà, èyí olúborí wọn tó borí gbogbo ẹ̀ complete, tọkàn ò ṣáájú ẹ̀. Tó bá bọ́ sínú ìgbésí ayé fún yàn sẹ́, ayé yẹn bàjẹ́ pátápátá. Ò jẹ́ kankan láyé náà, bó tilẹ̀ wù kó lọ́mọ tó, kó lówó tó, kó nílẹ̀ tó, kó lọ́lá tó, kó jẹ ọ̀gá ìlú tó, tí wọ́n bá ti lè rí lára pẹ́rẹ́, Ò jẹ́ èèyàn láyé, ò jẹ́nu sàárè fún wal kìyàmà. Òun ní kíni? Àdánwò nínú ẹ̀sìn. Hey! Ọlọ́run ní kí ìfọ́rí kó mú ẹ. Ìfọ́rí ni o, kò sí ohun tán ṣe sí kò lọ. A ní ẹ inú àwọn nǹkan tí a lè lò nísìnyí, a kọ́ gbé ajá sísàlẹ̀ kòkò tàbí ẹlẹ́dẹ̀ sísàlẹ̀ kòkò náà, a kò sérí ẹ̀, a sè tàbá síbi kó dé ń pò mú agbè síwájú òòṣà, ọlọ́kùn mọ́lẹ̀ níwájú òòṣà náà. Tó bá ti lò, ìfọ́rí ó lọ. Ṣé nǹkan ò ṣe ẹ́ o? Tó bá dán o, wọ́n bá dán o, ọlọ bẹ́ẹ̀ ni àlọ́ra àlọ́ mọ́ padà, ó pàdánù ayé, ó pàdánù àlùkìyàmà. Ọlọ́run sì máa ń dányàwó débẹ̀. Dígbẹ́ lómi ìṣẹ́ ó ti ṣe, ó ti rí ìwòsàn. Mọ̀ bí nǹkan ti ṣe ẹ́. Ọlọ́run má gbé ìwòsàn wa gbabi tí ẹ̀ ṣe kèfèrí sí ẹ gbé wà. Ọlọ́run má gbàbẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ibi tó lọ, ibi tó nígbàgbọ́ sí nìyẹn. Ọlọ́run gbàbẹ̀ fún ẹ. Gbé lọ bá lọ́hùn. Máa mọ̀ pé kò sẹ́ni tí àmì wò lè kàn. Àwọn ẹ̀kan ti ṣáájú ẹ̀ nínú àwọn àmì wò. Má jẹ́ kí àmì wò ẹ kó kọlù ẹ̀sìn ẹ. Tó bá kọlù, ò jẹ́ èèyàn mọ́. Tiẹ̀ ti ta, ó ti bàjẹ́. Mo sọ̀rọ̀ àánú mi fún ẹlẹ́kan tẹ́lẹ̀ rí o. Tọmọ kó síwájú òdẹlẹ́bọ, òdẹlẹ́gbẹ́, nínú ẹgbẹ́ burúkú tí wọ́n ṣe láyé lónìí. Tó ń gbọ́ fẹ́ nípò tó ga lọ ṣe ẹgbẹ́. Ẹgbẹ́ kèfèrí ló ń ṣe. Àwọn ẹgbẹ́ oríṣiríṣi tí àlùjànnú wà ní báàsì fún. Jàmá àti fúra. Ẹ máa rántí gan pé ìjọ mélòó mo fẹ́ kó láyé náà. Ẹ máa rántí iná. Ìyá tó pẹ́ láyé mọ́ nísìn. Bẹ́ẹ̀rẹ̀ sí tí wọ́n sàbọ̀yìn. Láàrin 60 sí kíni 70 ans, ọdún ti tán, gẹ́gẹ́ bí tánà bí sọ. Gbogbo tó wà lé lérí ẹ̀sẹ̀ ẹ̀bùn nísìn ni. Kí wá ní wàhálà wa gẹ̀yìn lẹ́yìn ayé náà? Tó wá yín wá kó ní Islam. Tí wọ́n ló ń fẹ́ lówó lọ́wọ́, ó mú ọmọ mùsùlùmí, ọmọ tó bí, ó wá gún ní odó fi ṣọṣẹ. Owó wèrè wọlé wá káàkiri. Tó gbọ́ fẹ́ lówó lọ́wọ́, ó wá mú Quran, ó tẹ kalẹ̀, ó ń gbọ̀nsẹ̀ sérí ẹ̀, ó fẹ́ lówó lọ́wọ́. Tó ní gbọ́ fẹ́ lówó lọ́wọ́, ó ń lọ bá ìyá tó bí ẹ gangan, bí tó gbà fi wáyé, ó ń bá sùn. Ẹ ká ṣe làákàyè. Ṣẹ̀dí àdánwò bí ẹ̀sìn ó léwu. Ló fi jẹ́ mùsùlùmí lọ́mọ fura ní gbogbo àkó máa ṣàkíyèsí pé bó ló ń gbé wà. Kódà nínú àwọn èyí tó le táyì fura sí, ìwọ tó ti ń kí tahajjud tẹ́lẹ̀ fún ẹ kó dé Ramadan níṣẹ́, tó bá di pé bẹ̀rẹ̀ sí ní yẹ̀ fura sí ẹ̀mí nǹkan tí ń ṣe ẹnu ẹ̀sìn, àdánwò ti dé. Ìwọ tó já sí pé Al-Qur'an níjọ́ mẹ́wàá mẹ́wàá ló máa ń parí ẹ̀, ó ń di kí níjọ́ mọ́kànlá mọ́kànlá, fura sí rẹ̀ bí kí ní ṣẹlẹ̀, ẹ̀sìn ti ń dínkù, àdánwò ti dé. Ìwọ tó já sí pé nù gbèsè ayé ẹ̀ pé astaghfirullah ọ̀tẹ̀ máa ń parẹ́ bí 100 nígbà míì tí ẹ̀ mú tẹ̀síbá dání, ọwọ́ adi ohun tó ń ṣe lẹ́ẹ̀mejì tí ń sú ẹ tí ń rẹ̀, fura sí ẹ pé kí ni àdánwò ti ń dé, nǹkan tí ń ṣẹlẹ̀, nǹkan kan tí ń ṣẹlẹ̀, kó lè ti padà sẹ́yìn. Ǹjẹ́ bí ẹ̀sìn bó tilẹ̀ kó kéré mọ́sẹ́ ká fura sí, o ti mẹ́rin náfìlà dùhà tẹ́lẹ̀ rí, o máa rí mọ́ ṣùúrù kò ní tí o máa rí ṣe mọ́, fura sí ẹ̀mí nǹkan tí ń ṣe ẹ́, àdánwò ti dé. Kọ́lọ́n kó gbọ́ aláì dáadáa, kó sì fi wá lọ́kàn balẹ̀, ká lè bá fi rí ẹ̀sìn náà, ká lè bá fi rí ìsìn dáadáa bó ṣe tọ́ àti bó ti yẹ. Kí ni ohun tó wá máa ń fa gan-an tí àdánwò fi máa ń pẹ́ ní ara èèyàn nígbà míì? Àkọ́kọ́, láyé fàsìkò gùn, Ọlọ́run bá nífẹ̀ẹ́ èèyàn tán, Ọlọ́run máa ní lágbájá, àdánwò náà kó wà mẹ́ṣe sówó lè yẹ. Ìfẹ́ níní Ọlọ́run bá sí wa, ní máa ń jẹ́ kí àdánwò kó pẹ́ lára èèyàn gbà míì. Èyí jẹ́ àkọ́kọ́. Èkejì, ní máa ń pẹ́ lára èèyàn gbà mí pé lágbájá ọmọ lágbájá, àdánwò ta gbèsè lára yìí ń gbé kó paralyze, ẹ̀ṣẹ̀ ta fẹ́ ha kó lára ẹ̀ tí ó fi mọ́ tónítóní kò tí ì tán, kádánwò náà kó wà mẹ́rin tó fi tán. Kò tí Ọlọ́run bá mi kó mu gbà lẹ́ẹ̀kan náà kó sì ṣáko mẹ́ o, kò tí o, mo fẹ́ rí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nínú àwọn sábàbí tí máa ń fà tí fi máa ń pẹ́ lára àdánwò ni ẹ̀ tí máa ń pẹ́ nù gbèsè ayé fún yàn, ó wà nù ẹ̀ ìhà ẹ̀ṣẹ̀ kó tí wọ́n wá há tán nísìn, Ọlọ́run wà ní kọ́nà làáfíà. Nínú nǹkan tí máa ń fà tí fi máa ń pẹ́ lára ọkàn mi.
Náà fi ní tí ẹ̀ máa ń bẹ láyé sẹ́, kó máa gbìyànjú láti máa ṣe kí ni gbólóhùn astaghfirullah wa atubu ilayh, astaghfirullah wa atubu ilayh, kó pọ̀. Tó bá pọ̀ sẹ́, èyí náà máa kún tọ̀hún lọ́wọ́ tí àwọn ohun tó jẹ́ nǹkan ẹ̀ṣẹ̀ náà tó fi kó lára, tó fi ní àlàáfíà. Kọ́dà ní ẹni tí máa ń ṣàárẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan kó gbìyànjú kó máa ṣe kí ni, kó máa ṣe sàrà. Sàrà ńkọ́, as-sadaqatu tutfi'u ghadaba rabb. Sàrà ńkọ́, máa ń paná ìbínú Ọlọ́run lára èèyàn. Sàrà kó pọ̀, pàápàá jùlọ sàrà omi wa kànga fáwọn èèyàn. Sàrà omi káwa kànga fáwọn èèyàn, ìmọ̀ ń ṣe sábàbí ẹ̀ gan. Ẹ̀rí lókùn gbà táwọn tó ń bá mumi náà sẹ́, àlàáfíà ni wọ́n ń wá, bẹ́ẹ̀ náà ni ó máa jẹ́ sábàbí àlàáfíà fún ọ̀pàpà. Ẹ̀rí jẹ́nu tó wọ́n ní ká ṣe ènìyàn fẹ́ tí bá ṣàárẹ̀ táàrẹ̀ ti mú nínú àwọn ọ̀nà tó lè gbà. Jẹ́ káàrẹ̀ wà lára èèyàn ńkọ́, àdánwò ni kó wá pẹ́ lára. Ǹjẹ́ Ọlọ́run bá wọn tó fẹ́ ṣe lára èèyàn ò tí ì ṣe tán ní fi máa ń pẹ́ ní lára, máa ń pẹ́ lára. Àkọ́kọ́ ni kí ni? Ọlọ́run nífẹ̀ẹ́ sí yàn. Èkejì, Ọlọ́run fẹ́ ha àwọn nǹkan tí ó dákò nu ara èèyàn. Ẹlẹ́kẹta, òun ní pé Ọlọ́run bá ti rí pé lábájá ọmọ lábájá, afẹ́rẹ̀ dáadáa, ṣùgbọ́n àlùjánnà Firdaus là ń tọrọ fún, ó wù wá kó wọbẹ̀. Iṣẹ́ tí ń ṣe láyé, Quran tí ń kà, ààrẹ tí ń gbà, irun tí ń kí, kò lè gbé débẹ̀ nítorí pé ìwà ọmọlúàbí tààrà tó fi wọbẹ̀ sẹ́ kò pọ̀ nínú iṣẹ́. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ẹ̀yà gba bí àdánwò fún. Bóyá àdánwò náà kọjá pé èékánná ọwọ́ báyìí ní nǹkan gbé mú o, èékánná ò ní sàn tó fi kó láyé, bí tọ́lọ́run gbé gbà fún ni ẹ tó fi rí àlùjánnà Firdaus tó fi rí. Bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run bá ọkọ̀ owó tó pọ̀ fún láyé, wá dí owó náà kù, ìdínkù sẹ́kọ́ máa jẹ́ ìrònú fún. Ìrònú yẹn ń pé wá ṣe sùúrù lérí ẹ̀ṣẹ̀, sùúrù tó ṣe ẹ̀ náà máa jẹ́ àgbéga ipò fún títí títí yóò fi dé àlùjánnà Firdaus. Ọlọ́run fẹ́ràn wa gan, ṣùgbọ́n a dá Ọlọ́run ọba mọ̀, a mọ̀ Ọlọ́run ọba, a mọ̀ òdiwọ̀n ìfẹ́ tó ní sí wa la fi máa ń jára mọ́lẹ̀ nígbà tí àdánwò bá tó bá dé. Tọ́rọ̀ wo sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tá bá ń ṣí pé kò gbọ́dọ̀ kàn wá bẹ́ẹ̀, tí a gbọ́dọ̀ fura sí ká ṣe làákàyè ní nípa ẹ̀. Kí Ọlọ́run ọba àlèkè ọlá kó dákun kó ṣe wá lẹ́ni ẹ̀, kó má ṣe wá ní kèfèrí, ẹni tí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́ nínú ìgbésí ayé ẹ̀. Ọmọ èèyàn láyé, nígbà tí àdánwò bá bọ́ sínú ìgbésí ayé ẹ̀ gbàṣẹ́, a máa ń refresh lẹ́ẹ̀kan náà. Báwo méjì gbà tó fi lọ, báwo méjì gbà tó fi lọ, kódà fi débi àárẹ̀ gan lára wa. Àwọn dọ̀tẹ́ kan sọ jẹ́ specialist nípa nǹkan báyìí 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 ni kí náà ní mí lára gan, specialist tó kọ́ṣẹ́ sàn án, ẹ̀ ṣe kọ́ṣẹ́ kan kan sí mẹ́. Ọlọ́run ló wà bẹ́ẹ̀. Òbí ó ṣe sùúrù ni o, ó ṣe sùúrù, ó fìrẹ́lẹ̀ fọlọ́run náà, kọ́lọ́run kó dára náà bù ṣe. Èyí nà ní kò mọ́ lọ àwọn ètò fẹ́ lò mọ́ lórí ẹ̀ o, mọ́ tó bá ti ń lò ó, tí ò bá ti lọ, ṣe sùúrù, mọ́ ń pọ́ Ọlọ́run ṣe kí ni ó wà ń bẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, kẹ́tí gbọ́ dáadáa, tó bá jẹ́ kí ni mùsùlùmí, mùmìnì, òun ni ọ̀rọ̀ yìí ń bá wí o, kì í ṣe kèfèrí o. Mo fi ní gbogbo ìgbà ní kó máa wo kèfèrí lára pé ṣóhun ìdí kèfèrí nínú ìṣesí, nínú ọ̀rọ̀ sísọ, nínú ìwàsí gbogbo, máa wò ó gbogbo gbà. Tó èyí ẹ̀ làkọ́kọ́, tí ẹ̀ bá ti yẹ wàhálà ti wà. Èyí tó kù má calculate ẹ̀ mọ́, torí ò sínú wọn, ò sínú wọn, má calculate ẹ̀ mọ́. Ǹjẹ́ àkọ́kọ́ ní pé ǹjẹ́ mùsùlùmí ni mí, mùmìnì ni mí? Téyìn bá ti wà mẹ́sẹ̀, èyí tó kù tó bá ń kẹsẹ́, wọ́n á máa calculate ẹ̀ nísìn. Jàmbá ìbẹ̀ni ká fura sí. Ǹjẹ́ ọmọ èèyàn kọ́ ìmọ̀ ń wá solution gbé báwo lòun fẹ́ ṣe gbà táwọn àmì wọ̀nyí bá yóò fi kó nínú ìgbésí ayé ti tòun tóun ò ní rí mọ́. Kọ́lọ́hun kó dákun kó tú ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Ismail wáyé ńgbà mí pé Ọlọ́run bá gbé àdánwò sínú ìgbésí ayé fún yànṣẹ́, Ọlọ́run fẹ́ ti bí àdánwò yìí báyìí fi kẹ́ èèyàn ni. Inna ma'al usri yusra. Gbọ́dọ̀ ní ilé kókó gbaná máa yanjú ẹ̀, máa fi fínra.
Máa rún mára ìjóná. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀hún kí ló kàn? Yusra. Ìwọ tó ń wá owó pákáleke fọ̀rọ̀ dán yín farabalẹ̀, èyí tó lọ́n kọ fún ẹ ti ń bọ̀. Ṣùgbọ́n tó lọ́n fi ń kẹ́ tó mu gàrí láì ní ṣúgà, láì rí ẹ̀pà sínú ẹ̀, gbogbo àwọn ọmọ yìí ẹ̀ pátá lówó lọ́wọ́ kanú ọba yóò fowó fi mẹ́. Ṣe sùúrù, ṣe sùúrù o, Ọlọ́run bọ̀. Ǹjẹ́ Ọlọ́run máa fi kàyán gbà mí ńkọ́ láti kẹ́ èèyàn? Àdánwò yẹn ò ní lọ bọ̀rọ̀ lára ìtọ́lọ́run lọ pẹ̀lú Ọlọ́run ní òun fẹ́ kẹ́ ẹ ni, ó ṣe sùúrù lérí ẹ̀ tí jòkè ni yóò fi wá. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nínú tí ìmọ̀ ń dá lára ń gbà mí, èèyàn kí àdánwò kó pẹ́ lára èèyàn, Ọlọ́run fi máa ń fẹ́ wípé ẹrú mi náà sẹ́, ẹrú mi tí mo ń jẹ́ kí àdánwò kó pẹ́ lára ẹ̀ sẹ́, irú mi kó dá mi mọ̀ dáadáa jù báyìí lọ. Níbi kí ni? Astaghfirullah. Kó sì máa rí wípé ha, kò sí ẹni tọ́lọ́run lè dánwò. Àṣẹ tó bá dé bá dé kọ́ àyíyẹrí mọ́ fi débi ń pẹ́ Ọlọ́run bá ń kọ́ òun lọ́bọ ní kápálẹ̀ gbogbo nǹkan, yóò jẹ́ kó mọ Ọlọ́run bá ọmọ ronú wò. Ìmọ̀ Ọlọ́run ó ṣe kí n yóò lè sí. Ṣé kí ìmọ̀ Ọlọ́run kó lé sí lára èèyàn ṣàbùrú ni? Èyí tó ajé èyí tó dàrú ní gbogbo ẹ̀ pátápátá tí àmì wò ìbáwí Ọlọ́run fi tán lára èèyàn, òun náà ni kíyàn fọnú fọ́ra nípa pé òun ń ṣe Ọlọ́run ọba. Òun ló pọ̀ láyé tàwa yìí, òun ló pọ̀ jù lásìkò tá à ń lò lọ yìí. À ń ṣe Ọlọ́run, amutí lójú táyé, agbọ́tí sẹ́nu amú lójú táyé, a bẹ̀rù Ọlọ́run pàápàá. Ọlọ́run sì wá rán ìyà sí wa tí í ṣe ìyà ńlá bí a lè túbá pẹ̀lú bẹ́ẹ̀ náà ńkọ́, à ń tẹ̀síwájú nínú ẹ̀. Tó sì já sí pé ohun tá a lè wò níwọ̀nba táfìrí ń pẹ́ wá o, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọtí omu títí títí o kó diabetes, ò jáwọ́. Omu títí títí o ṣàṣìdán, o ṣẹlẹ́sẹ̀, ò jáwọ́. Omu títí títí o fọ́ lérí Ọlọ́run nìkan rí tó padà, ò jáwọ́. Gbogbo eléyìí báyìí kí ni ìyà Ọlọ́run ọba ní tọ́lọ́run fi ń pèsè àgbèrè mi lọ́mọdé ó lọ́pọlọ ni. A tún mọ̀ wá ṣagídí sí i. Kódà àwọn àfáà tí bá wá ń sọ̀rọ̀ yẹn fún wa sẹ́, tí wọ́n fi ń pè wá sọ́nà dáadáa ní àwọn ní máa ń jẹ́ ọ̀tá wa àkọ́kọ́. Ah, ṣètọ́nù kú iṣẹ́ o. Àwọn àfáà ní máa ń jẹ́ ọ̀tá àkọ́kọ́ mí kíni kò dé wá sí fẹ́ ṣe mọ́ ni, wá sí sínú Kùránì fẹ́ ṣe mọ́. Táfàyèsì ti rí pé kíni aburú ló ń fà sínú ìlú, sínú ìgbésí ayé tiẹ̀ náà gan lára, nítorí pé gbogbo owó ọtí tó bá papọ̀ ó ní ohun tó fẹ́ ṣe nínú ìgbésí ayé àtàwọn fàmí ẹ̀ àti fáwùjọ Islam. Wọ́n fi ní tíjọ́ tí ọtí bá kásẹ̀ nínú Benin bí báyìí sẹ́, dáadáa wọn ó lè sí. Àyèmá kásẹ̀ ilẹ̀ Ọlọ́run ló mọ aburú tí ń bí nínú àlàáfíà àti àìdínkù àrísìkí nínú ìlú náà. Gbogbo tó mú ní sídáàbò kí àǹfààní tó rí Ọlọ́run kí ẹ máa ihun tí ò lè ṣara lókun kí ẹ máa dá sínú kí lọ́hùn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, òun gas bí owó, ó tún gas bí santé. Nígbà fẹ́ gbé nǹkan sẹ́nà fún kò mí òun báyìí kò lásán. Àdíjẹ́ ìjọ tó bá tán níbi náà báyìí sẹ́, owó Benin ó tún pọ̀ sí díẹ̀. Kì í ṣe ṣe tá ń ṣe tí wọ́n ń rà ń jẹ́ kówó pọ̀ sí, owó ń dínkù ni. Nítorí pé bá mú tán yóò kiri àárẹ̀, àárẹ̀ tí yóò lè wòsàn tán. Kọ́lọ́n kó dákun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, yóò tún wá bá ọpọlọ, yóò bà á jẹ́. Ṣe ọpọlọ yìí báyìí ẹ máa ń kú díẹ̀ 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 ni fáwọn ẹlòmíì. Tẹlòmíì ò kú lẹ́ẹ̀kan náà wáyìí, tó bá lọ mutí tó lọ ṣáàṣì dán gbà báyìí tó fẹ́ rí gbá, wọ́n ní pọ́pọ́ lọ ṣe kí ni, ó yí padà kò jẹ́yàn láyé mọ́, yóò máa sọ̀rọ̀ káàkiri títì. Káàkiri títì lọ́rọ̀ tí kò wúlò, wèrè sọ̀rọ̀ rẹ̀ jùlọ, ọtí ló sọ di bẹ́ẹ̀. Jàmáà, kí láǹfààní tá a rí nù? Àdánwò ńlá ni òun. Ẹ̀rí àwọn kan yìí báyìí nǹkan máa ń jẹ́ kí àdánwò kó pẹ́ lára èèyàn, kó pẹ́ lára ìlú, kó pẹ́ lára ọrọ̀ ìlú. Èèyàn ti mú mu. Kí ló wá kàn nísìn? Èyí tá a mú tó ká jáwọ́. Ẹ dákun, ẹ ká ro oríwò ká jáwọ́, ká fowó ṣe nǹkan rẹ̀. Òun títí tí oúnjẹ ìjà àwọn ọmọlé ìyàwó ńlé kò jẹ́ lógún.
Ọmọ ìgboro ni ẹ́, aago 1 ro bálù kò fẹ́ wọlé, 12 ò bálù ò fẹ́ wọlé, wọ́n ṣe fàájì níta ni, ìyàwó àtàwọn ọmọ dà wọ́n lẹ́nu ilé, òun ń ṣe fàájì nígboro. Fàájì wo ló lágbára tó fàájì ń pé wà nulẹ̀ pọ̀ láwọn ẹbí ẹ̀, ẹjọ́ jẹ ẹjọ́ mu, ẹ bára yín sọ̀rọ̀ gbólóhùn nípa ọ̀rọ̀ ayé, mọ̀nà tó dá wáyé, ọ̀rọ̀ tútù ẹ bára yín sọ, fàájì wo ló tó lé yẹn? Lẹ́yìn tó ti kírun bùṣe, ó ka Kùránì bùṣe, àwọn fàmì wọ́n á fi àwọn fàmì lẹ̀, fàmì dáadáa ó fi wọ́n lẹ̀, fàmì tọ́lọ́run yọ́nú sí ó fi wọ́n lẹ̀, wọ́n á lọ bá àwọn fàmì ṣètọ́n tí wọ́n kọ́ ẹlẹ́kọ̀ọ́ bú ọlọ́ba wọn tó mọ́ náà bá wọn fa ṣe fàájì tí aago 1 òru. Àmì ìbáwí Ọlọ́run ọba ni lára ẹ̀, ó yẹ kó fura sí rẹ̀. Kọ́lọ́n kó dákun kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kó tó wa ní alárànṣe. Ǹjẹ́ náà àwọn kan máa ń jẹ́ kí ìbáwí Ọlọ́run kó pẹ́ lára èèyàn, àyè má fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Nígbà tó bá ti ń ṣe, Ọlọ́run mọ́ lùbáwí fún ẹ, yóò sì mọ lùbáwí fún àwọn tó wà nílùú náà látara títí ẹ. Sábà mi kí ni iṣẹ́ ibi tó ń ṣe nǹkan, àwọn gan ò ṣe kí ni wọn kọ fún ẹ, tó bá dé ẹjọ́ jẹ́ papọ̀ ni, èèyàn máa ń ṣe láṣepọ̀ ni. Kọ́lọ́n kó dákun kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ṣìnà ọ̀rá rẹ̀ kan lọ́dọ̀ wa mọ́, ṣìnà ọ̀rá yìí kan mọ́, ti di fàtà fàtà nǹkan lásán. Ẹwà burú tí ń fà sínú ìlú. Àwọn èèyàn bímọ sínú ọmọ fún èèyàn, wọ́n bímọ sínú ọmọ fáwọn èèyàn rẹpẹtẹ, ọmọ sínú ọmọ fáwọn èèyàn rẹpẹtẹ, tó ń tọ́ wọ́n sì mọ tọ́ ọmọ ọlọ́mọ. Kọ́lọ́n kó dákun kó dúró tì wá, kó má fi wálẹ̀, kó ṣàánú wa títí kalẹ̀, ọlá ìpè méjì rẹ̀ àti àánú rẹ̀. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ńkọ́ ní ó ní rànran bó ṣe lè kó mọ fi débi pé Ọ̀yọ́ zaka ni ó àdánwò pẹ̀lá rẹ̀, ọ̀tọ́jú ọmọ, ọ̀tọ́jú ìyàwó, àdánwò pẹ̀lá rẹ̀. Tí ò bá ṣe ẹni sì ń bọ̀ kó múra bẹ́ẹ̀ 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 ní àwọn ọ̀nà tá ń gbà fi ṣe Ọlọ́run ẹ̀bùn wa ni túfẹ́ tí kò dáa. Kọ́lọ́run kó ní àkíyèsí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó dúró tí wájú wáyé lọ. Ibi tí aláǹfààní àti sọdé òun ni ẹ̀ àwọn tí àdánwò tó fi lágbára jù láyé, èyí tó alára gbogbo wọn lọ, àwọn talent tó kàn láyé fi wá dé bí kí ni tó fà á tí àdánwò tó mọ̀ pẹ́ ní ara èèyàn. Kí Ọlọ́run bá láàánú jùlọ kó dákun kó dúró tì wá, kó má fi wálẹ̀, kó foríjì wá nígbà táwa ń bẹ láyé, ká tó kó láyé, kó foríjì wá, kó kẹ́ wá, kọ́lọ́mọ járíyà tó kéré jù ní kọ̀kọ̀ sàárè àgbọ̀ngbà kìyàmà. Ọláàánú Ọlọ́run, ọlá ìpín méjì rẹ̀. Má bẹ lọ́wọ́n bá lè kí ọlá èyí tá a ṣe yí báyìí kò yọ̀ ṣe kó ṣe wá láǹfààní, èmi àti ẹ̀yin kárí èrè tó dá ń bẹ̀ jẹ ní àtọ̀dọ̀ ọba tí ó dá wa, kó àbúrò ṣe tó péye. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر.